Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Mo fẹ́ kí kọmíṣánná wa tó wà ní àárín wa, tó wà fún ètò gbogbo àwọn nǹkan tí aláti máa fi àwọn ará ẹ̀yìn òkèèrè tí wọ́n sì máa pawó fún wa ní tourism. Mo kẹ́ kí aya ẹni wa, ẹni tó jẹ́ pé ó ti darapọ̀ mọ́ àwọn eléré ìtàgé àti àwọn tó ń ṣe fíìmù wa, Abímbọ́lá Fáṣọlá. Fẹ́ kí gbogbo àwọn ìyálọ́jà, ẹ máa tà, ẹ máa jèrè o, ajé á máa wá o. Fẹ́ kí wọ́n ti lọ àwọn tó ṣojú fún Ọọ̀ni of Ifẹ̀, ọba ẹni ètò Ògúnwùsì Ọ̀jájá kejì, Ọlọ́wọ́ sọ̀rọ̀ dídí àlàáfíà o. Mo fẹ́ kí gbogbo àwọn ọ̀tọ̀kùlùlù tó wà níbí tí wọ́n darapọ̀ pẹ̀lú wa, àwọn Ọ̀yọ́mèsì tí wọ́n bá mi látọ̀yọ́ àti gbogbo àwọn ìjòyè míì tó wà níbí tí mi dárúkọ wọn tán. Àwọn tí wọ́n ń dára láàárín púpọ̀ láwọn akọrin wa, mo kí yín o, ẹ kú làákàyè o. Inú mi dùn láti darapọ̀ mọ́ yín ní alẹ́ yìí láti gbé ọmọ wa lárugẹ fún nǹkan ribiribi tó ń ṣe. Ìkíní, láti máa gbé fíìmù jáde ẹsẹ̀ tí wọ́n jẹ́ nǹkan pẹ̀fẹ́, ìnáwó ìnára wọn láti lo ọ̀pọ̀lọpọ̀ làákàyè, ọgbọ́n, pàápàá owó iyebíye. Níta máa wò lé tí ó máa kọ́ wa lọ́gbọ́n, tí wọ́n máa fi ìwà rere kọ́ wa, tá a máa wù kí ìgbésí ayé wa fi máa dá àti àwọn ọmọ wa. Tí ẹ bá wo ọ̀nà tí wọ́n ń gbà sí, kò rọrùn rárá. Ẹ tá a wò ní ìsìn bí nǹkan bí ìṣẹ́jú 5 péré yìí, owó tó máa ná síbẹ̀, owó ńlá ni. Èdè ìjìnlẹ̀ Yorùbá tí èyí láti gbọ́ dáadáa, nítorí láti kọ́ wa lọ́gbọ́n. Nígbà tí ó bẹ̀rẹ̀, àwọn ọ̀rọ̀ tó jáde lẹ́nu rẹ̀, bóyá ni ọ̀pọ̀lọpọ̀ wa máa ń tẹ́ ń pè ní àròkó nínú èdè ìjìnlẹ̀ èdè ni. Ǹjẹ́ ẹ mọ àwọn òwe tó jáde nínú ọ̀rọ̀ yìí? Ǹjẹ́ ẹ mọ tí ọkùnrin tó ń bá sọ̀rọ̀ tó ní ó jẹ́ ọ̀rẹ́ rẹ̀ ọkùnrin? Ǹjẹ́ ẹ mọ tí wọ́n fẹ́ fàyọ ń bẹ̀? Àti wo kìíní ìdélẹ̀, wọ́n kàn ṣe lérè fífún wa ni. Nínú ẹ̀, ọkùnrin sọ pé ọ̀nà tó fi rówó òun fẹ́ mọ̀ díẹ̀. Tó o bá lè sọ sí ọ̀nà tó fi rówó fún òun, kí ló ń dé orí adé rẹ fún? Tó o bá ti lè sọ fún òun, ìtúká wà ní àwọn ìjọsìn mọ́. Sẹ́ni pé arábìnrin tí ó fẹ́ ọkọ yìí tó lówó yìí, tó lówó yìí, kò lè ṣàlàyé fọkùnrin pé dọ̀dọ̀ tó fi ní ni. Bóyá nù wa lọ́kùnrin àbóbìnrin, Ọlọ́run lè kẹ́ ẹnìkan jọ ẹnìkan lọ́nù ọkọ àtìyàwó. Ẹ̀tọ́ ni kíyàwó sọ fọ́kọ ọ̀nà tó gbà rówó.
Bẹ́ẹ̀ sì ni ọ̀nà tọkọ pàápàá gbé gbà rí owó tí wọ́n ná, tó yẹ kó bóyàwó rẹ̀ gbọ́, kí àgbọ́yé lè wà láàrin ara wọn, kí ìfẹ́ lè wà láàrin ara wọn, tó sì jẹ́ pé wọ́n lè gbé ìgbésí ayé àlàáfíà. Lizzy ó jẹ́ni tí mo ti mọ̀ láti kékeré tó sì mú bí bàbá. Gbogbo àwọn ayaba tó jẹ́ àwọn mi náà mọ̀, gbogbo àwọn ará inú ààfin náà mọ̀. Àwọn wá fún ìmọ̀ràn, ní wá fún ọgbọ́n. Tó bá ní ìṣòro yóò dọ́dọ̀ mi, màá sì fún ní ọgbọ́n tó máa lò yóò fi borí ìṣòro. Ọmọ tó ní làákàyè ni tó sì fẹ́rí tó jẹ́ pé èèyàn lè fà mára, tó gbọ́rọ̀ àgbà. Gbogbo àwọn tó ṣeré fún wa ní bíbá yìí tí à ń gbọ́ kíní wọn, kò sẹ́ni tí ò súnmọ́ nínú wọn. Nígbà tí Sunny Adé tó wà ní ọ̀dọ́, ẹni tí mo fà mọ́ra ni. Èmi mo sì rí àmì ọlọ́lá, àmì àgbéga lára rẹ̀ tó sì wá sọ́dọ̀ mi láàfin tí mo fún ládùúgbà. Irú àdúrà tí mo fún Sunny Adé, èmi mo rò pé láti ní àmì kan, àwọn méjèèjì ló wá sọ́dọ̀ mi, àti Sunny Adé àti Ebenezer Obey. Wọ́n á wá wọ́n níbi tí wọ́n ń gbé lọ́dọ̀ mi. Àwọn mí rò pé ńgbà kan Sunny Adé àbí ó sóògùn owó ni àbóṣe kí ni pé ṣé orin táwọn ń kọ yìí náà ló ń kọ tó fi ga. Ṣùgbọ́n àwọn tó jẹ́ Yorùbá wà ń bí, wọ́n lè jẹ́rìí sí i. Tí ì bá ṣe ọjọ́ kà, èmi mo fún Sunny Adé, ó wà nítòsí bí ní King of Juju Music ní nǹkan bí 30 ọdún àtọdún 5 nísìnyí, 1975. Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé ó sì gòkè bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ náà làwọn olórin náà tó tún padà lọ, mò ń fà á mọ́ra àtàwọn tó ń ṣe fíìmù pàápàá. Kí ló fà á? Alédè Yorùbá ó ń lọlẹ̀, ó ń rẹ̀yìn, ó ń jáde rẹ̀yìn. Àwọn olùkọ́ wo ló lè sọ ọ̀rọ̀ tó dán márámárá tí wọ́n bá máa sọ Yorùbá, ìjìnlẹ̀, òwe, àṣàyàn ọ̀rọ̀, ìfọ̀rọ̀wọ́rọ̀, òǹkàwé wa ní owó tá a bá ń kawó? Àwọn ìyá wa tó bí wa, tí wọ́n bá wà lọ́jà tó bá lọ fẹ́ ra nǹkan, wọn ò ní mú ètí èyìnbó ń pè ní òǹkàwó, calculator, wọn á kà látòrí wọn ni. Tí ẹ bá mọ èdè Yorùbá sọ dáadáa tó dán mọ́rámọ́ lẹ́nu ẹ̀, tó bá kéde míì yóò mọ èdè náà fọ̀ dáadáa. Ní tó kù fún wa nísìnyí, nínú fíìmù la ti rí èdè Yorùbá tó dán mọ́rámọ́rán dáadáa. Níbẹ̀ ni a ti ń pòwe, níbẹ̀ ni a ti ń sọ àṣà wa, ìwọṣọ wọn yóò wúyàn. Tí ẹ bá lọ ṣe fíìmù ní abúlé, bára abúlé tí ń ṣe bẹ́ẹ̀ ni wọ́n máa ṣe. Wọ́n máa lọta, wọ́n mú kókò àtijọ́ tá a fi ń ṣe bẹ̀ apẹ, wọ́n máa lò. Wọ́n fi hàn wá pé ìpẹ̀lẹ̀ṣẹ̀ wa ntí ó dáa ni. Mo kó tó dé, mo sọ ọ̀rọ̀ rẹ̀ Sunny Adé. Mo ní nígbà tó fi wá sọ́dọ̀ mi ò ju bí ọmọ yìí lọ tí a sì jọ wà títí náà. Láti ìgbà náà arákùnrin kò sẹ̀mí, bó ń lọ lu ọba ni, bó ń lọ Amẹ́ríkà ni. Níjọ́ tá à ń ṣe níjọ́ náà lọ àmà, mo ń ṣàdúrà fún kíní, mo ní ojú 16 ni yèyé ní tó bá jẹ́ pé a máa fẹ́ ni. Àgbárùkù ní finú kóṣolé, àgbò pípé ní fìlẹ̀ ọ̀fìn dìde. Sunny Adé, pẹ̀lú ògo Ọlọ́run lálẹ́ níyìí ní 1975 tí mi fún ẹ ní oyè yìí, wàá tayọ gbogbo àwọn ẹgbẹ́ rẹ. Bẹ́ẹ̀ ni ó rí bẹ́ẹ̀, ó sì rí bẹ́ẹ̀. Lẹ́nìí Lizzy, pẹ̀lú ògo Ọlọ́run, òkè òkè lẹ́yẹ fọ́ọ̀n, ó ní kú, àrùn ní ṣe, ìdíwọ́ ayé ò ní mú ẹ. Gbogbo.
Àwọn ní Ifá ló sọ ní èjì ogbè pé irun pẹ́ lórí ó dewú. Egbò pọ́lẹ́sẹ̀ òdìjà kùtẹ̀. Akọ àrórò ló pẹ́ lórí ìgbà. Ó falẹ̀jẹ̀jẹ̀ máa ń. Ó ní fáfá gbàgbà mẹ́fà. Tiẹ̀ ń tìsálọ́ ayé ìsálẹ̀ ọ̀run bọ̀ sáyé. Kílẹ̀ lọ sí láyọ́ là ń lọ lówó. Àwọn ń lọ bímọ. Àwọn ń lọ lọ́kọ. Ó ní gbogbo ẹ tó bá wáyé kí sí bímọ o. Gbogbo ẹ tó bá wáyé kí sí lówó o. Gbogbo ẹ tó wáyé kí sí dàgbàlagbà o. Ṣùgbọ́n ìwọ tó ọ̀fà gbà tó bá gbà jẹun ó ti gbé àgbà wàá pẹ́ láyé. Wàá fọ́ pawú, wàá lọ́kọ tó dáa, wàá bímọ tó dáa, pa àbálẹ̀ ìsìn.
Kábíyèsí o, kábíyèsí o.
Ẹ jẹ́ bá wa ṣe ká.
Kábíyèsí o.
Kábíyèsí o.
Kábíyèsí, mo bọ̀ wá gbàdúrà tèmi o. Ah, Lizzy, tí ẹ ti da, òrìṣà ló ṣàdúrà fún ẹ, tí ẹ ti da.
Bẹ́ẹ̀ni.
Tí ẹ ti da.
Aláṣẹ ìkejì òrìṣà.
Aláṣẹ òrìṣà gangan ló ṣàdúrà fún.
Òrìṣà gángan ní bàbá.
Tí ẹ ti da.
Aláṣẹ kábíyèsí, ẹ̀yin gangan lòrìṣà.
Kábíyèsí o.
Ikú bàbá yèyé.
Ọmọ.
Ọmọ ikú tí kú ò gbọdọ̀ pa.
Láéláé.
Ọmọ àrùn táwọn ò gbọdọ̀ ṣe.
Láéláé.
Ọmọ òfò tó gbò òfò gbọdọ̀ ṣe.
Láéláé.
Ọmọ àkóbá ilé àdábá òde. Bàbá mi ojú pọ́n gbogbo mọ́fọ́.
Ẹni tó wà nínú Ẹni tó wà nínú ilé.
Lọ́jà ó kú òkú sọ̀rọ̀sọ̀rọ̀. Ènìyàn tó wà nínú ilé tó ń ba ẹ̀ lẹ́rù.
Kábíyèsí.
Kábíyèsí o.
Kábíyèsí o. Ẹ wo Madam Kofo, ẹ̀yin ṣe máa ṣe MC yìí lọ, èmi fẹ́ lọ gba àdúrà.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.